Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ṣe ni àwọn èèyàn ń dúró pé bóyá ọ̀fẹ́ ni yóò gbé Bobrisky kúrò nínú mọ́tò jọ̀ọ̀ràn eléyìí tí wọ́n fi wọ́ ọ wá sí ilé-ẹjọ́ lónìí, ìyẹn Federal High Court ní Ìkòyí, ibi tí ó ti ń jẹ́jọ́ tó ní í ṣe pẹ̀lú ṣíṣe owó ilé wa yánkanyànkan. Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, aṣọ dúdú ni ó dà borí láti òkè dé ìsàlẹ̀ lónìí láti fojú pamọ́ fún àwọn oníròyìn. Bí ó tilẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú àwọn oníròyìn kò rí ààyè wọlé sí inú yàrá ìpẹ̀jọ́, ìrètí wà wípé ohun gbogbo tí wọ́n ṣe lẹ́yìn ilẹ̀kùn, gbogbo ayé yóò gbọ́ tí wọ́n bá ṣe tán.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.